Lágbádé fún láti ìlú Accra ní Ghana sí gbogbo àgbáyé. Ìkànnì tó táwọn yọ tí ò lẹ́gbẹ́, QH Radio lágbádé fún o. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH Radio lágbádé fún o. Ìròyìn eré ìdárayá tó táwọn yọ. QH Radio lágbádé fún o. Wọ́n gbọ́ wá láti Accra dé gbogbo àgbáyé. QH Radio lágbádé fún o. Ètò àṣà lóríṣiríṣi. QH Radio lágbádé fún òye. Ọ̀rọ̀ òṣèlú tó yanrantí. QH Radio lágbádé fún o. Kápolówó ọjà kájé bó gbàjẹ́. QH Radio lágbádé fún òye. QH Radio ó táwọn yọ from Accra to the whole world. QH Radio lágbádé fún òye. QH Radio, ìtẹ̀síwájú ní tiwọn.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ ní gbogbo apá ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, a tún ti gbé àwọn ìròyìn yẹn dé bí a ṣe máa ń gbé dé. Bákan náà ló jẹ́ wípé gbogbo ibikíbi tí ẹ bá ti pàdé ètò yìí, a máa rọ̀ yín, a máa bẹ̀ yín pé kẹ́ bá wa share ẹ̀, nítorí pé ẹ̀kọ́ kan wà nínú nǹkan tá a fẹ́ sọ. Wòlíì kan bẹ tán ń pè ní Wòlíì Israel Ọládélé Genesis Global. Àwọn ní nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí yẹn, àwọn ni wọ́n fà á, àwọn ni wọ́n bí ọ̀rọ̀ yẹn, àwọn náà fa nǹkan tí ìgbésẹ̀ irúfẹ́ ètò báyìí tó fi fẹ́ wáyé láti ìkànnì wa QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Mo kí ilẹ̀ kan sí pé ẹ káàbọ̀. Quadri Hamzat òun ni ọkọ mi. Ǹjẹ́ gbogbo ibikíbi tẹ́ bá wà, ṣé ayọ̀ àtàlàáfíà ṣé òun la bá yín bí? A tiẹ̀ ti mọ̀ pé ẹni tí wọ́n sọ pé báwo ni tó lóun fàìn, ìgbà tá a wá délé abá tó ń gorí ọ̀pẹ, tó ń gòkè tó ń lọ sílẹ̀, tó ń gòkè tó ń lọ sílẹ̀. Ìgbà náà mo wá mọ̀ pé definitely ẹni tá a lọ kí lé tá a dé bá tí ó ń gorí ọ̀pẹ tó ń sọ̀kalẹ̀, tó ń gorí ọ̀pẹ tó ń sọ̀kalẹ̀, ó túmọ̀ sí pé ara rẹ̀ lè kókó kò nìyẹn. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti jẹ́ pé kí ẹ bá wa share àwọn ètò yẹn dáadáa, torí pé ọ̀rọ̀ tó wà nínú ẹ̀, àwọn kò mú òkun tí ó ń bẹ nínú ẹ̀, òun ni mo máa fẹ́ kí a fàyọ. Mo sọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ fún yín. Mo ní wòlíì kan bẹ tán ń pè ní Wòlíì Israel Ọládélé Genesis Global. Àwọn ni wọ́n fa irúfẹ́ ètò eléyìí tí ó fẹ́ wáyé. Àwọn ni wọ́n ṣokùnfà nǹkan tírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ó fi fẹ́ wáyé. Gbogbo wa la mọ̀ bí tí nǹkan dé dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wa la sì mọ̀ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo wa la sì mọ̀ ipò tí ìlú Nàìjíríà wà, pàápàá ìpínlẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹnìkan bá mi sọ̀rọ̀ kan jò ní, wọ́n ní ìjẹ́ mo mọ̀ pé ní gbogbo Nàìjíríà, wọ́n ní apá ọ̀nà ọ̀dọ̀ àwọn Ìgbò nìkan làwọn lè sọ pé bóyá ìsinmi ṣì wà díẹ̀ ní gbogbo Nàìjíríà. Wọ́n náà fẹ́ rí i pé bóyá apá ọ̀nà ọ̀dọ̀ àwọn Ìgbò, pé because àwọn yẹn, ẹni tí yóò ká wọn mọ́lé, wọ́n á fẹ́ jọ kú papọ̀ ni. So wọ́n náà rí i pé apá abẹ wọ́n nìkan nìyẹn. Wọ́n lẹ́ẹ̀kejì ń bẹ̀ tó ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Ìgbò, wọ́n ní wọn kì í jẹra wọn lẹ́sẹ̀, according to bí wọ́n ṣe sọ fún mi nìyẹn. Now, mo ní pé ìdí tí a ṣe máa rọ ẹ̀yin èèyàn pé kẹ́ bá wa share program yìí dáadáa, ìdí alákọ̀ọ́kọ́ òun ni pé wòlíì Israel Ọládélé Genesis Global, wọ́n ṣe nǹkan kan tó jẹ́ pé ó yẹ kéèyàn ó sọ síta. Wọ́n ṣe nǹkan kan tó jẹ́ pé gbogbo èèyàn gbọ́dọ̀ dá sí, látàrí wípé ojú tí oníkálukú bá fi rí, oníkálukú á lè láǹfààní àti sọ. Àmọ́ kó tó di pé bóyá lọ sí orí ọ̀rọ̀ ti wòlíì Israel Ọládélé Genesis Global, ẹ jẹ́ kí a sáré polówó ọjà bíi méjì náà. Tá a bá polówó ọjà tán, a máa wá kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ti wà níkàlẹ̀. Tá a bá kí yín tán, á wà wọnú agbami ètò, á bẹ̀rẹ̀ sí ni máa mú wá fún yín ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó a jẹ́ pé bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n. A dẹ̀ ti máa ń ṣàlàyé fún yín pé gbogbo àwọn nǹkan tí ó bá ń ṣe yín tàbí tó dàbí àìràn àrùn tàbí àìsàn eléyìí tó bá ń yọ yín lẹ́nu, ẹ má dára yín láàmú. Ẹ gbìyànjú kẹ́ ẹ pé nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA. Ẹ ṣàlàyé irú àìsàn tàbí àrùn eléyìí tó bá yọ yín lẹ́nu fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa lò sí. Tó bó ṣe jẹ́ nìyẹn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ sọ̀rọ̀: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ ní àárọ̀ yìí kó tó di pé a máa lọ sórí ọ̀rọ̀ Prophet Israel Ọládélé Genesis Global. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ ní àárọ̀ yìí. Ìròyìn tí adé ń sọ yẹn, ó jẹ́ ìròyìn tó jẹ́ wípé kò dùn mọ́ni nínú. Wọ́n ní ní àdúgbò Mòwe, ní àdúgbò Mòwe, wọ́n ní àwọn agbébọn, wọ́n ní wọ́n tún ya bo apá abìkan bẹ̀ yẹn. Wọ́n ní wọ́n pa sójà kan, sójà kejì ẹ̀ tí wọ́n jọ ń ṣọ́ ibi tí àwọn yẹn wá, òun náà farapa. Wọ́n dẹ̀ tó láwọn èèyàn míì tó kú. Now, ọ̀rọ̀ yẹn ló fẹ́ ṣe déédéé tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí nípa ọ̀rọ̀ Prophet Israel Ọládélé Genesis Global. Ǹjẹ́ bí ọ̀rọ̀ ṣe rí yìí, a ti mọ̀ pé tá a bá ní ká wò ó, ibi tí a ti fi gbogbo ara gbọ́ ariwo púpọ̀ jù pé bóyá ó gbóná tó ń gbóná janjanjanjan, òun náà ní apá ọ̀nà ilẹ̀ Ìgbò. Bóyá látàrí pé àwọn Ìgbò wọ́n wá jẹ́ akíkanjú tó jẹ́ pé wọ́n máa ń dìde gírí sí nǹkan tó bá jẹ mọ́ nǹkan ìlú wọn ni, àbí kò sẹ́ni tó lè, àbí torí pé bóyá wọ́n láyà ju gbogbo ẹ̀yà tó ṣẹ́kù lọ ní, kò sí ẹni tó lè sọ. Ní gbogbo Nàìjíríà sìn, ó fẹ́ dàbí pé apá ọ̀nà ilẹ̀ Ìgbò yẹn, ọ̀dọ̀ àwọn Ìgbò la fẹ́ rí pé bóyá wọ́n dúró dáadáa tó jẹ́ pé nǹkan kan ò àgbọ̀ ariwo ajínigbé púpọ̀ jùlọ lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, 100%, kò síbì kankan tó safe nínú ọ̀nà méjèèjì. Eléyìí tó tún ṣẹlẹ̀ ní Mòwe, òun ni a tó sọ fún yín yẹn. Kódà wọ́n ní sójà tó ń ṣọ́ ibi tí wọ́n lọ yẹn, láwọn ẹni tó tún jẹ́ pé ó tún gba security fúnra rẹ̀ tó nìyẹn o. Wọ́n pa sójà kan, ìkan ìkejì farapa, wọ́n tún pa àwọn èèyàn míì. Síbẹ̀síbẹ̀ wọ́n kó àwọn èèyàn lọ. Ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ní àwọn security àdúgbò yẹn, wọ́n ní wọ́n padà lé wọn, wọ́n dẹ̀ rescue àwọn èèyàn tí wọ́n kó kó tó nípa pípé yẹn sá lọ. Kódà gan wọ́n tún sọ pé kan nínú àwọn ọdẹ àdúgbò yẹn náà tó kú, ṣùgbọ́n wọ́n make sure pé wọ́n gba àwọn tí wọ́n jí gbé yẹn sílẹ̀ níbi tó ti ń kó wọn lọ nínú igbó. Ìyẹn dàbí ìròyìn míì tó tún ṣẹlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans wa ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí matron wa, mo kí angeli wa, mo kí Ginger, mo kí Queen, mo kí Precious, mo kí ìyá rere, mo kí màmá olóyè rẹpẹtẹ, ọba obìnrin àrẹ̀mọlẹ́kùn of QH Radio, akílọ́lé màmá, ìpè wọn káàbọ̀ sí orí ètò fún tọ̀sán yìí. Bọ́dẹ̀ kí ẹlẹ́gbọ́n àgbà Mr. Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Azeez Ọláwálé láti Èkó, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò. Alájà Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Mr Moses D1 láti France, akí Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀. Ẹ rí i pé anytime tá a bá ti wà lórí ètò, mo máa ń tẹnumọ́ fún yín pé Mr Moses D1 láti France, tá a bá ti mark register, ojú ẹsẹ̀ la máa kí wọ́n pé wọ́n káàbọ̀ sórí ètò o. Tó a kí Mr Moses D1, D1 yẹn ni alias wọn láti France, pé wọ́n káàbọ̀ sí orí ètò fún tọ̀sán yìí. Tó ẹ̀yin yẹn wa, Mrs Taiwo, ìyálójà wa láti Republic of Ireland, a kí yín pé káàbọ̀ sí orí ètò. Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí gbogbo àwọn tí ó bá ti ń wọlé. A kí Senior Prophetess Mama J káàbọ̀ láti United Kingdom. A dẹ̀ kí ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ǹjẹ́ ká wá tẹ̀wájú lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fa nǹkan tí ó fi jẹ́ wípé orí ọ̀rọ̀ Prophet Israel Ọládélé Genesis Global òun la fẹ́ lọ. Ìdí abájọ tó fa ọ̀rọ̀ yẹn òun rèé o. Ìdí abájọ tó fa ọ̀rọ̀ yẹn òun rèé o. Mrs Fọláṣadé láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí ìlà bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. A kí yín pé ẹ káàbọ̀, Mrs Fọláṣadé láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Ìdí ọ̀rọ̀ yẹn ni pé àjọ̀dún kan bẹ tí Prophet Israel Ọládélé Genesis Global tí wọ́n máa ń ṣe nínú ìjọ Celestial Church of Christ tí wọ́n. Mo rò pé àjọ̀dún tí à ń sọ yẹn, ó jẹ́ àjọ̀dún àwọn èwe, àbí ṣé àjọ̀dún ni ká pè é, àbí ìkórè, ṣe mọ̀, something like that. Àtàjọ̀dún àti ìkórè náà, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú party ni. Ó wá jẹ́ ìkórè àwọn ọmọdé, tàbí ká sọ pé àjọ̀dún àwọn ọmọdé tó jẹ́ pé ọdọọdún Òun ni ìjọ Celestial Church of Christ máa ń ṣe. In fact, bá a ṣe gbọ́ gan, gbogbo àwọn ìjọ Celestial Church of Christ ni wọ́n sọ pé wọ́n máa ń ṣe ìkórè tàbí àjọ̀dún yẹn. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu fún tọdún yìí, Prophet Israel Ọládélé Genesis Global, àwọn kéde pé ní apá ọ̀dọ̀ ti tàwọn, ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé ó dàbí pé gbogbo ìjọ Celestial Church of Christ, oníkálukú máa ń ṣe ní parish tọ̀dọ̀ tiwọn ní gbogbo ibi táwọn Cele bá wà. So Prophet Israel Ọládélé Genesis Global, àwọn wá jáde pé ní tàwọn o, àjọ̀dún àwọn ọmọdé, ìkórè àwọn ọmọdé tọdún yìí, wọ́n ní àwọn fẹ́ skip ẹ̀, àwọn ò ní ṣe tọdún yìí ní ti tàwọn. Wọ́n ní kò dẹ̀ sí nǹkan tó fà á tí àwọn fi sọ pé àwọn ò ní ṣe ìkórè àwọn ọmọdé fún tọdún yìí. Wọ́n ní kò sí nǹkan kan tó fà á kọjá wípé tí ẹ bá ṣàkíyèsí gbogbo nǹkan tó ń lọ nílùú, wọ́n ní inú àwọn ò dùn. Wọ́n ní àwọn tí àwọn fẹ́ ṣe ìkórè fún, àwọn ọmọdé tán fẹ́ ṣe àjọ̀dún fún, wọ́n ní ọmọdé ni wọ́n, àwọn ò pè ní ìkórè àwọn àgbàlagbà, ìkórè àwọn ọmọdé tàbí àjọ̀dún àwọn ọmọdé. Wọ́n ní kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó ń fi aago sí ọwọ́ nígbà tán bá fẹ́ ṣe ìkórè fún àwọn ọmọdé kan, tí àwọn ọmọdé míì bíi over 40 tí wọ́n dẹ̀ wà nínú igbó lọ́dọ̀ àwọn ajínigbé? Prophet Israel Ọládélé Genesis Global, wọ́n láwọn rí nǹkan yẹn gẹ́gẹ́ bíi pé tí gbogbo èèyàn bá lè cancel tọ̀dọ̀ tiwọn, wọ́n ní tinú ìjọ Celestial Church of Christ eléyìí tó jẹ́ ti Genesis, wọ́n ní àwọn cancel ẹ̀ fún tọdún yìí. Gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé àjọ̀dún yẹn, ó ní iye tán gan máa rí ń bẹ̀, ó ní iye tí wọ́n máa pa ń bẹ̀, ṣùgbọ́n wọn àwo tówó. Wọ́n ní àjọ̀dún àwọn ọmọdé fún tọdún yìí, ìkórè àwọn ọmọdé, Prophet Israel Ọládélé Genesis Global, wọ́n láwọn cancel ẹ̀. Now, ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń lọ. Bí wọ́n ṣe cancel ẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó bá jẹ mọ́ àjọ̀dún ńláńláńláńlá nílẹ̀ Yorùbá, pàápàá nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń fojú sùn pé tí wọ́n bá lè fi show solidarity fún àwọn ọmọ tí wọ́n jí gbé nínú igbó, wọ́n expect pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọdún ipe ó yẹ káwọn èèyàn cancel ẹ̀, kán kọ́rú ẹ̀kọ́ irú ìgbésẹ̀ tí Genesis Global gbé yẹn. Wọ́n believe pé gbogbo tó bá ti ń jẹ mọ́ bí àjọ̀dún àbí nǹkan bí ọdún kan táwọn èèyàn máa ń ṣe níbì kan, wọ́n believe pé bóyá tí àwọn èèyàn ò bá ṣe, tí wọ́n sọ pé tọdún yìí àwọn yẹ, ẹ̀yin náà ńkọ́, tán láwọn náà ò ṣe tọ̀dọ̀ tàwọn tán láwọn náà. But ìjọba nígbà míì, àwọn á máa believe pé inú gbogbo èèyàn ló ṣì ń dùn tán bá rí táwọn èèyàn ń jó ní party. Bí Prophet Israel Ọládélé Genesis Global, bí wọ́n ṣe cancel àjọ̀dún àwọn ọmọdé, ìkórè àwọn ọmọdé yẹn, kí ni nǹkan tí ẹ̀yin lè sọ nípa ẹ̀? Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ fi àjọ̀dún tàbí nǹkan bíi ọdún ìlú tàbáwọn ọdún ńláńlá kan táwọn èèyàn máa ṣe, àwọn tó dẹ̀ ń ṣe náà, kí ni nǹkan tá a lè sọ nípa wọn? Ṣé wá rí nípa ti Prophet Israel Ọládélé Genesis, lára àwọn pásítọ̀ wọn tán jọ jẹ́ pásítọ̀ ìjọ Sẹ̀lẹ̀, onítàn wá jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ against wọn pé kí ló dé tí wọ́n fi yẹ àjọ̀dún àwọn ọmọdé. Ìkan lára àwọn tí wọ́n jọ jẹ́ olùṣọ́ àgùntàn ní chọ́ọ̀chì tọ̀dọ̀ tiẹ̀ ní o, wọn àjọ sí níbi kankan náà o, ó condemn irú ìgbésẹ̀ tí Prophet Israel Ọládélé Genesis Global, ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, ó condemn ẹ̀. Ó ní kí ni nǹkan tí wọ́n fẹ́ kó máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ṣẹlẹ̀ tó ṣẹ́kù nígbà táwọn nìkan sọ pé ìkórè àwọn ọmọdé àwọn ti cancel rẹ̀? Genesis dẹ̀ ti sọ reason pé ìdí tán fi cancel ẹ̀ kò ṣẹ̀yìn wípé àwọn ọmọ tó ń bẹ nínú igbó, ọmọdé náà ni wọ́n. Wọ́n ní kí ni ìdùnnú àwọn láti máa wá kó àwọn ọmọ kan jọ pé àwọn ṣe ìkórè fún àwọn ọmọ, pé so àwọn yẹ tọdún yìí láti fi lè show solidarity fún àwọn ọmọ tó ń bẹ nínú igbó yẹn. Ìkan lára àwọn olùṣọ́ tó ipò olùṣọ́ ṣẹlẹ̀ lòun náà, òun dẹ̀ jáde, ó sọ̀rọ̀, ó against wọn pé kò yẹ kán cancel nǹkan bẹ́ẹ̀ yẹn, pé àwọn ọmọdé tó ṣẹ́kù, ó ní kí ni wọ́n fẹ́ kán máa rò, pé ṣé wáyé kan torí pé àwọn ọmọdé kan bẹ́ẹ̀ bì kan kan láwọn ò ní ṣe ìkórè fún àwọn ọmọdé tó sì wà nínú abẹ́ òbí tiwọn. Àtẹni tó cancel ìkórè, àtẹni tó sọ̀rọ̀ tó fi tako ẹni tó cancel ìkórè, pẹ̀lú àwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n ń ṣe àjọ̀dún ìlú, mi ì fẹ́ dárúkọ ọdún kankan, àbí tí wọ́n máa ń ṣe ọdún kan ní ìlú wọn, tàbí tí wọ́n ń ṣe anything program tó jẹ́ mọ́ nǹkan pé ìlú ni.
Àwọn èèyàn sọ pé ṣe ló yẹ kí wọ́n fi tọdún ilẹ̀ kíjọba lè rí i pé gbogbo èèyàn serious. Tó bá gbé bẹ́ẹ̀ ló ṣe rí lójú yín náà, ẹ jẹ́ kí a jọ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ibi tí à ń lọ lórí ètò lọ́sàn-án yìí òun nìyẹn. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò ní apá ọ̀dọ̀ yín bó bá ṣe rí. Kó tó di pé a máa ṣojú òpó lẹ̀, ẹ jẹ́ á gbọ́ polówó lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn polówó yẹn, à ń lọ sí ojú òpó lẹ̀ tààrà ni. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fi òye gbé, kẹ́ ẹ jẹ́ ká jọ fòye digest ẹ̀. Ẹ sọ̀rọ̀ náà based on bí ó bá ṣe rí láti inú ọkàn tọ̀dọ̀ tiyín. Ṣé ẹ mọ̀ pé tẹ́yin bá rò, ó ṣeé ṣe kó yàtọ̀ sí tẹlòmíì? Nǹkan tẹ́yin bá rò, ó ṣeé ṣe kó yàtọ̀ sí ti ẹlòmíì. Ìdí nìyẹn. Àǹtí Yétúndé láti Badagry, akípẹ́ káàbọ̀ sórí ètò. Ẹ já gbọ́ ìpolówó. Lẹ́yìn ìpolówó yẹn, ká lọ sí ojú òpó sílẹ̀. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí a ṣe ojú òpó lẹ̀, kí ẹ jẹ́ àjọ fi òye gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Alájà Bùnmi àti ìyá àwọn boys, àkíyí pé ẹ káàbọ̀ sórí ètò. Prophet Israel Ọládélé, Genesis Global, àfojúsùn wọn láti cancel àjọ̀dún ìkórè àwọn ọmọdé eléyìí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, tí wọ́n dẹ̀ yẹ ìpè tọdún yìí àwọn fẹ́ẹ́ filẹ̀ láti fi lè kẹ́dùn pẹ̀lú àwọn ọmọ tó ń bẹnu gbó wọ́n ní, pàápàá jùlọ àwọn ọmọdé náà kúkú ní ìkórè yẹn wà fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí wọ́n máa ń ṣe ọdún tó dẹ̀ ìpọ́dọọdún náà máa ń ṣe. Ṣé lóòótọ́ ni pé irú tọdún yìí ó yẹ kan filẹ̀ kan ní àwọn fẹ́ fi kẹ́dùn pẹ̀lú àwọn tó ń bẹ nínú igbó yẹn, àbí bí wọ́n ṣe ń sọdún wọn yẹn lọ, ṣé ká sọ pé kò sí nǹkan tó burú ń bẹ̀? Wòlíì tó dìde tó jáde tó tako Genesis ipe kò yẹ kó yẹ àjọ̀dún yẹn, kí ni nǹkan tí a lè sọ nípa ẹ̀? Ṣe mọ̀ pé wọ́n ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀gbá ẹlẹ́gbà ni ojú tó ní kálukú dẹ̀ fi máa ń rí nǹkan, òun ni wọ́n sọ pé ó máa ń yàtọ̀. Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. A kú ọjọ́ ṣẹ́gun yìí.
Ẹlẹ́gbọ̀n àgbà international.
Àwa nìyẹn, mo kí gbogbo ilé o. Mo kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí everybody o. Alájà yìí nìkan lẹ́wọ̀ program lẹ́nu.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn ọmọ yín mo arán ẹ pé fún preparation ti àná, ọmọ yín ti wówó lọ, wọn ti rówó mu wá. Àwọn sàbẹ̀ ti fọ́n sí gbòòrò, wọ́n wówó lọ, wọn ti rówó kó wa ni.
Ó dà bẹ́ẹ̀. Ajá sọ pé lágbára Ọlọ́run.
Tọ́ra nídìí owó tó pọ̀, kò dẹ̀ tí ì wọlé.
Ajá sọ pé lágbára Ọlọ́run.
Sòmí tó wá fẹ́ kémi náà tó tẹ̀lé wọn lénìí kó tó jẹ́ pé gbogbo wa ò tún ní sí studio. Reason nìyẹn tí mi ṣe ọ̀rá dúró.
Okay, all right. All right, sir. Èmi gan mo wà lẹ́nu iṣẹ́ bọ̀, mo fẹ́ sáré kọ́ òun lo àsìkò dé lásán fi dá sí program ni.
Ó yá, ó yá.
Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀? Well, ọ̀rọ̀ ilé ayé yìí, ìlú gángan ni. Ní tó ó kọ wájú sẹ́lòmíì, bẹ́ẹ̀ sì ni ó kọ ẹ̀yìn sẹ́lòmíì.
Tẹ̀rí Genesis Global tó sọ pé ìkórè ọmọdé ọdún yìí àwọn council ẹ̀ ní ti tèmi, perfect step náà take yẹn. Tí gbogbo èèyàn náà bá ń gbérù gbèsè bá yẹn, ìjọba mọ̀ pé ìlú ò fararọ. Gbogbo wa ń pariwo ìlú ò fararọ, ìlú ò fararọ. À ń gbé mọ́tò dẹ̀kùdẹ̀kù lọ sí patí, à ń spray owó patí. Báwo ìjọba ṣe fẹ́ mọ̀ pé ara ń ni wá? Ṣùgbọ́n tí gbogbo wa bá jáde, tá a fajúro, tá a fẹ̀hónú hàn. Alhaji Oríyọmí Hamzat, wọ́n tún sì jáde lánàá àbí ṣèjẹta ni, tí wọ́n ní public space pé nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà wípé tó bá tásìkò kan sí pé àwọn tíṣà nìkan kọ́ ló máa máa ṣe ìfẹ̀hónú pé àwọn ìyálọ́jà gan máa join. Tó bá tásìkò kan pé gbogbo aráàlú máa padà join, pé ìjọba mọ̀ pé nǹkan kékeré kọ́ ló ṣubú lù àwọn. Yìí gbèsè tó yẹ ká gbé gangan gangan nìyẹn Nàìjíríà kọ́ lè mọ̀ pé ara ni wá. So ẹni wá jáde tó sọ pé nǹkan tí Genesis Global ṣe ò dáa, wẹ́ ìyà tó kọ sóun náà lòun náà sọ, á ti mọ orú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn pé
Olùṣọ́ àgùntàn bíi tiwọn náà dẹ̀ ni.
Ẹ á ti mọ orú wọn pé tí nǹkan bá tún ṣẹlẹ̀ sí sàkání wọn, ẹni àmọ̀rí ò bá kú kò kàn wọ́n. Gbogbo òjíṣẹ́ Ọlọ́run kọ́ lọ́lọ́run pè, àwọn tí kùn pè ó pọ̀ jọmọ tó Ọlọ́run pè lọ. So owó tóun fẹ́ pa òun lòun ń wò pé kò gbọdọ̀ lọ lásán. So but normal normal nílùú tí ó ń fẹ́ progress, not everything is about money. So gẹ́gẹ́ bó ṣe láàkọ́kọ́ bó ṣe kọjú sóhun nìyẹn, ìyá tó kọ sí ni ẹ̀bọ̀n mo kàn ọ̀rọ̀ pé mo dẹ̀ bá gbàdúrà pé n tó ṣẹlẹ̀ sáwọn ẹbí tí ó gbọ́ aráàlú bá kẹ́dùn kó má ṣẹlẹ̀ sẹ́bi tiẹ̀, because tó bá ṣẹlẹ̀ sẹ́bi tiẹ̀, àá wo ìyá tóun náà máa kọ sí.
Toró ó ní lápá ọ̀dọ̀ tòun, ó ní bá òun ò lè yí àjọ̀dún kankan tòun.
So kò jẹ́ bó ṣe dára jù. Ìhà tó kọ sóhun nìyẹn, àdẹ̀ ti mọ orú wọn, wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà. Ṣèbí ń gbà lockdown tó ṣẹlẹ̀ lẹ́yìn ká mọ inú inú ẹni, ká mọ èèyàn nú èèyàn. So a ti mọ orú wọn. Bọ̀ ní ti tèmi o, ìgbésẹ̀ tí Genesis gbé o, ìgbésẹ̀ tó dáa tó dẹ̀ wà òkè fọmọlúàbí, fọmọ tó nítara ọmọ ènìyàn lára, òun náà gbé yẹn.
Àwọn ajínigbé tí wọ́n ní wọ́n wá sí Mòwe, wọ́n pa sójà kan, sójà kejì farapa, wọ́n dẹ̀ tó pa àwọn èèyàn. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ti ń tojú sú wa báyìí.
Níbo ni Aláàjì?
Mòwe ní lẹ́ni eléni láàárọ̀ ẹ̀ láàárọ̀ yìí ní Mòwe.
Ní Báfò?
Ẹ ní Mòwe Ìbàfò kan náà.
Ṣé ó dẹ̀ rí? Èmi rí lórí web ẹ̀ òun Facebook.
Ah,
Mi mọ̀ bóyá ó rí ni o.
ó rí le o, ó rí le o, ó rí le dáadáa ní Mòwe, ní Mòwe. Àwọn ajínigbé yẹn wá, but àwọn ọdẹ àdúgbò yẹn wọ́n wá ní wọ́n wọgbó tí wọ́n lé wọn.
Wọ́n dẹ̀ kọ́ wọ̀nyàn lọ.
Kódà wọ́n ní wọ́n tó pa ọdẹ àdúgbò kan, ṣùgbọ́n wọ́n rescue àwọn tí wọ́n kó.
All right.
Ọ̀rọ̀ ti tààrọ̀ yìí ní Mòwe nìyẹn.
Ẹ sáà sọ pé kí gbogbo èèyàn máa sùn àsùnpara, kí gbogbo wa náà ká wà tàlát. Ṣé a rí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà lọ, tó bá yá gbogbo àṣìmà lọ máa ṣèbọn lókà sílé. Tíjọba fún wa níbọn, à á ṣàṣìkí ara wa. Because ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Àwọn tó dẹ̀ àwọn tẹ́mi wọn ṣòfò, a bá wọn kẹ́dùn. Ọlọ́run á bá wa tọ̀ wọn ẹbí wọn lójú. Ọlọ́run á dẹ̀ bá wa fi sọ̀rọ̀ ìjọba náà lọ́pọ̀ pọ̀ jọ kọ́ gbọ́ ariwo wa. Àwọn tó dẹ̀ wà lábẹ́ captivity náà láti ọjọ́ yìí, Ọlọ́run á jọ á kó sọ̀rọ̀ ìjọba lọ́kàn, ìgbésẹ̀ tó bá tọ́ tó bá yẹ wọ́n á gbé.
Ẹni tó tún gba sójà, ẹni tó tún gba sójà tó ń sọ nìyẹn o.
Ṣe ti rí báyìí?
Sójà tó tún gba sójà fúnra rẹ̀ tó tún sọ o. Kẹ́ imagine.
So àwọn táwọn àdúgbò kan báyìí ńkọ́?
Wọ́n pa sójà yẹn, wọ́n pa sójà kan, ìkejì farapa, ó sá. Wọ́n kó àwọn èèyàn.
Tó dà kọ́ nínú kan tí mo gbọ́ ni pé wọ́n lọ́ tún gé orí ẹ̀ lọ.
Ẹ àti ìròyìn rìpọ́ọ̀tì yẹn ná, wọn àgbọ́ yẹn, but wọ́n pa ní Mòwe.
Mo rí nínú Facebook tí mo rí àròsọ padà pé wọ́n ti pa sójà dẹ̀ gé orí ẹ̀ lọ.
Ah, irọ́.
Omi ò àmọ́ bóyá orí làbí òun.
Irọ́, orí yẹn ò rí ìlì. Ìròyìn tá à ń sọ, gbogbo àwọn channel ti rìpọ́ọ̀tì ẹ, wọ́n ti rìpọ́ọ̀tì ìṣẹ̀lẹ̀ yẹn.
Ok.
Ẹ wọ́n ti rìpọ́ọ̀tì ẹ. Wọ́n rà pé àwọn ọdẹ àdúgbò náà wá ní wọ́n lé wọn.
So Ọlọ́run máa fi fún ẹ̀ṣọ́ wa.
Ẹ imagine. Inú àwọn ọdẹ yẹn wọ́n náà tó pa ìkan bẹ̀.
Àtúntò sì kan ló ń bọ̀ Ṣàngó. Àwọn bá bọ̀ Ṣàngó, àmọ́ bóyá òótọ́ ni àbírọ́.
Kókó tó wà ń bẹ̀ ni pé kí oníkálukú wà tálàtì.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run á dẹ̀ máa ṣiṣẹ́ ìṣọ́ wa.
Ṣé ẹ mọ̀ pé a lè sọ pé bóyá irọ́ ni gbogbo àwọn nǹkan tó máa ń fa káwọn èèyàn máa ṣe fìjìláńtì tó máa ń ṣe ń jọ̀hún lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pé ní gbogbo ìgbà yẹn olè lásán tiẹ̀ ni wọ́n máa ń dúró dè pé olè kọ lẹ́tà pọ́n bọ́ ajá ládùúgbò kan.
Ọ̀rọ̀ ń bọ̀ ẹ.
Ṣùgbọ́n àfi kí.
Ṣẹ́rí Aláàjì, àwọn tí wọ́n ní wọ́n ń ṣe TikTok tí wọ́n ń spray owó ń jọ sí. Tẹ̀sí gbọ́ tó ń ṣẹlẹ̀ ń pa wọ́n sí.
Abẹ́ imagine, ó ní wọ́n send 100,000 sóhun, wọ́n ló máa fi 100 million.
Wọ́n sọ fún ìjọ sí pé báńkì kan tó ń send òun ló máa fi trace wọ́n. Ẹ wà kí mo sọ fún ìjọ yẹn.
Ah, irọ́, ẹlẹ́gbọ̀n àgbà, bank account kan náà fi trace wọn o. Tẹ́ ẹ bá mọ tán fi trace wọn, ó máa yà yín lẹ́nu. Ṣé ẹ mọ nǹkan tó funny ni pé níbi táwọn èèyàn dìde rè sí, Opay tọ́jà kan nọ́mbà ni wọ́n fi lẹ̀. Ṣé ẹ mọ̀ pé phone Ṣé ẹ mọ̀ pé phone number tẹ́ ẹ mú dání, òun náà ní Opay?
Ṣètìlí báyìí. Ẹ.
Phone number ọwọ́ yín, òun náà ní Opay àti PalmPay.
Tẹ̀sílí báyìí.
Ẹ rí i pé àti trace wọn, nǹkan tó easy ni, kò nídìí kan ṣe lo báńkì.
Wọ́n rò pọ̀ fẹ́ láyé.
Ó ní wọ́n ó ní Ọmọkùnrin tó sọ̀rọ̀ yẹn, ó ní bí 100,000 yẹn ṣe wọlé tán báyìí gbára, ó ní bẹ́ẹ̀ lòun receive Email wọlé pé 100 million ló wọ́n.
Mo sọ ń jọ sí. Ní email. O ti jẹ́ wá báyẹn o. Wọ́n lè gbà á, wọ́n wá gbé.
Ah.
Wọ́n wá gbé.
Ah.
O Aláàjì, bóyá jẹ́ nìyẹn.
Asọ́ngbà yẹn náà ṣá, ẹ tó wá fáwọn wòfò ni o. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
All right, sir.
Tó ẹ̀yin èèyàn, ẹ wo bí tí àwọn èèyàn tí wọ́n láǹfààní láti ro inú dé. Bandit ní àwọn ń ṣe bonus àbí promo ni wọ́n pè é. Àwọn ajínigbé, àwọn terrorist tó jẹ́ pé gbogbo èèyàn ṣépè fún wọn, láwọn ń ṣe bonus, ẹ máa send account number, àwọn ń ṣe give away. Àwọn aráàlú náà dẹ̀ tún send account number sí wọn pé ẹ gbà, ẹ fún mi náà lówó. Ọ̀tọ̀ tí ẹ wá níbi tá a fojú sí, ọ̀tọ̀ níbi tọ́rọ̀ padà gbà yọ. Ìta wa fojú sí ni pé à ṣé àwọn tí wọ́n tiẹ̀ ń send owó sí yìí, ṣé kò ń ṣe pé tó bá yá wọ́n máa padà initiate wọn pé ẹ̀yin tẹ́ ti gbowó báyìí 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 báyìí, tẹ́ ẹ̀ bá darapọ̀ máwọn, wàhálà máa ṣẹlẹ̀ o? Níta àti kọ́kọ́ rò nìyẹn kó wá tó di pé ọ̀rọ̀ bá bòmí yọ. Ẹ wá wọ ọmọkùnrin yẹn, ìgbà tó release fídíò ló wá sọ pé fáfàní ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìgbọ́rọ̀ yẹn ni mo ṣe ń repeat ẹ̀ o. Ìgbà tó máa release fídíò, ẹgbọ́n nǹkan tó wá sọ ipe wọ́n sọ fún un pé ₦100,000 táwọn send sóhun yẹn o, ó ní bówó yẹn ṣe wọlé, ojú ẹsẹ̀ náà lòun receive email pé 100 tó gbà yẹn tọ́jú ₦100,000, 100 million la máa fi gbà lọ́wọ́ ẹ o. Ah, ibo ló fẹ́ yà sí? Tó a ti ṣí ojú òpó lẹ̀, ojú òpó wà ṣíṣí lápá ọ̀dọ̀ tí wọ́n ní ọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ sùnùkùn, ó ti gbowó dáràn, wọ́n send 100,000 sí, wọ́n ní kó fi 100 million. Ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá.
Mr. Azeez Ọláwálé, ẹ mà káàbọ̀.
Ẹ pé tó ta.
Ṣé ẹ ti gbọ́ nípa ìtàn bandit fún 100,000 tí wọ́n ní kó fi 100 million?
Ìyẹn àjẹkúnyà ni ọ̀jẹ̀ ni ẹni tí ò tó ní náà ní dènà dé ni.
Ah,
Ẹ pé tó ta.
Àwa nìyẹn tó ọ̀rọ̀ rẹ o.
Ilé ẹgbẹ́ nìkan, ẹ̀yin nìkan lẹ wá dá wá sórí ètò.
Ẹ àwọn sàbí lọ, wọ́n wó lọ ni, wọ́n wó lọ torí sùn.
Yóò dà pẹ̀lú Yóò dà pẹ̀lú gọlọ́wọ́ Ọlọ́run dẹ́ gbàdúrà wá jáde.
Àmín, àmín. Àmín, àmín.
Ojú ò ní tì yín, ojú ò ní tà wá náà.
Àmín o, àmín, ẹ ṣeun.
Ẹ pé tó sọ. Ẹ̀rí kí n tó dá kí n tó sọ nípa ti mo káwọn ìyá wa, àwọn daddy wa náà lórí ètò, àtàwọn brother, àwọn sister wa. Kọ́ má bínú pé òun mi rí báyìí, mo ní kàtá díẹ̀ ní àti malaria.
Ẹ mo rí pé òyìn yẹn change díẹ̀.
Mo mi ó gẹ̀dẹ̀dẹ̀.
Àfi bí ọ̀gẹ̀dẹ̀.
Wọ́n wọ́ta ni mo fi ń gẹ.
Àfi bí ọ̀gẹ̀dẹ̀.
Wọ́n wọ́ta ni mo rárá fi ń gẹ. Gbogbo ara fi wọ́n wọ́ta gẹ̀rẹ́ tiẹ̀ ní báyìí.
Díẹ̀ díẹ̀.
Àbí?
Ó máa lọ very soon.
Àlọ́ àlọ́. Mo jẹ mo rárá fi àwọn mísíkì yẹn fi ń step down látàárọ̀ tí mo ti ń gbádùn àwọn mísíkì tẹ̀ ń fún wa. Ẹni ìwé kí nǹkan sáré dá sí tò wọlé pé àmọ́ látàrí dá sí nígbà tábà ìmọ̀ sí ìṣẹ́jú 10 ọ̀rọ̀ lọ.
Ẹ̀yin náà ti ẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀rí lórí ọ̀rọ̀ Nàìjíríà, kájẹ nǹkan sọ díẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà.
Tó di pa bọ̀ sórí ọ̀rọ̀ Pastor Genesis. Ẹ kí n kọ́kọ́ sọ nípa ara Alhaji Oríyọmí tẹ post lánàá nípa tẹ kí ẹ̀ wọn pẹ̀lú Gumi.
Ok, níjẹta.
Fine. Ẹ tẹ bá remember program wọn kan tẹ ṣe bóyá ta ṣe ní last year or early January nípa bí Gumi ṣe wá síbi conference yẹn tí mo sọ pé Alhaji náà wọ́n program tí wọ́n wá wọ́n ṣe, mo sọ pé program tó ń ṣe ní the following day yẹn, ó kò bá better kan má sọ rárá nípa Gumi, program tó ń ṣe lórí ètò tó kàn wáyé the following day program yẹn. Because sísọ tí wọ́n sọ nípa Gumi lórí program yẹn, àwọn speaker program yẹn, àwọn fẹ́ wọ́n fẹ́ enter ọ̀rọ̀ yẹn dáadáa, but Alhaji bí ní Broadcasting Corporation, NBC rule, wọ́n kọ́ tí wọn ẹ̀dọ̀ understand. Kò wá jẹ́ kò jẹ́ kálájì, kò jẹ́ kí àwọn ìpín yóò lè mẹ́nu débi kálájì ó ti clarify ara wọn níbi program yẹn tán bá lọ rí pàṣẹ program yẹn. Mo fi sọ níbi program yẹn jọ yẹn pé ìtẹ̀sẹ̀ ní the following ni pé Alájì gan tẹ́ pé àwọn náà mọ̀ pé àwọn fẹ́ contest, kò bá má better kí wọ́n má gbé program yẹn wá rárá dan kí wọ́n gbé wá káwọn tẹ invite kan fẹ́ sọ nípa ẹ̀, kẹ máa kọ́ sí wọn pé kíní kò ní gbà, broadcasting kíní kò ní gbà, kọ́ máa wá ti béèrè yẹn sá, wọ́n wá ti béèrè yẹn lọ sálájì jọ yẹn náà. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Alájì pé báwo làlájì gan ti mọ̀ pé program máa wà níbẹ̀ tó fi ní káwọn ọmọ àwọn lọ sí ibi coverage yẹn, because Àgídìgbò gangan lọ́kọ́ send picture yẹn sí orí Facebook. Anybody ò mọ̀ pé Gumi wà ní UI lọ́jọ́ yẹn, anybody ò lè mọ̀ Àgídìgbò gangan. Ohun tó wọ́n máa fi mọ̀ páwọn yẹn wà ò ronú nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lórí tẹ́ jẹ́ bí broadcaster, ìròrí yín ó jinlẹ̀, ó dẹ̀ gbọ́gbọ́n, but most of àwọn èèyàn wa lórí online, data boys, bí ìrònú ọ̀pọ̀lọpọ̀ bóyá lẹ́yìn ní ti ń wá ni kò tí ẹ̀ yíyan àbí látẹlẹsẹ̀, because ẹni tó ṣé tó bá yẹ pàlàjì mọ̀ ń pa ẹ̀, ṣé yóò gbé kámẹ́rà lọ, yóò dẹ̀ ní kọ́mẹ́rà láti ṣe fídíò yẹn, láti send ẹ̀ sórí mídíà? That's it. Another aspect tó tún wá jẹ́ kí wọ́n máa wọ́ọ̀dì Aláàjì ni pé ṣẹ́rẹ́ àwọn kan ń bẹ mi ìfẹ́ bọ̀ sí ẹ̀ ni tí wọ́n ẹ̀ ló sà.
Mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín dáadáa.
Ṣẹ́rí àwọn kan ń bẹ, mo kàn fẹ́ sáré clear ti Aláàjì yẹn ni o.
Ó yé mi, ó yé mi.
Ẹ̀yin gan máa mọ̀, ẹ̀dẹ̀ lè máa mọ̀ bọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀, kò ń sọ̀rọ̀ orí mídíà báyìí. Àwọn kan bẹ tẹ́ pé wọ́n close àwọn yẹn gangan náà invite Gumi wá, àwọn náà invite Gumi wá, wọ́n wá close Aláàjì 24/7 ni wọ́n ríra pẹ̀lú Aláàjì. Tọ́rọ̀ bá débi òdodo ọ̀rọ̀, ká sọ fúnra wa. Tàwa fẹ́ tọ́ra wa ló mo lè dá mo morúkọ, at least mo morúkọ àwọn bíi mẹ́ta. So àwọn olóòtú wọn pé politician, very desperate human being ni wọ́n. Wọ́n dẹ̀ mọ àwọn yẹn tó close mọ́ Aláàjì yẹn, wọ́n ti mọ̀ pé àwọn yẹn ló invite Gumi o. Wọ́n mọ̀ wọ́n wá mọ̀ lo àwọn yẹn, wọ́n wá mọ̀ lo orúkọ Aláàjì so that Aláàjì ó lè voice out. Ẹ̀jọ̀ náà ìjọba pé kẹ̀kẹ́ máa kí n fẹ́ bá ayé bọ̀bọ̀ já sí kí wọ́n á máa tẹ́rẹ́tì ẹ̀yìn. Ẹ̀jọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti mọ̀ pé kó Aláàjì ọ̀mọ́wọ́ ọ̀mẹ́ kódà táwọn lè fi invite Gumi débẹ̀ yẹn, ó kẹ́kọ̀ọ́ bí ọ̀la ni wọ́n kò sọ fọláyé pé àwọn ní program. I knew them. Kódà àwọn tí mò ń sọ yìí gan, wọ́n ti join party kan báyìí báyìí. Ìyẹn náà tún kún un tó ń bí àwọn APM, ẹgbẹ́ Mákindé, tó kún tó ń bí wọn nínú pé irú àwọn yẹn sì tí wọ́n bá join àwọn yẹn náà, ẹ̀sìn náà ni wọ́n máa fi wá ti dá wàhálà lẹ̀ ní state. Wọ́n fi yẹn náà campaign against Aláàjì. Ìyẹn kan Ọlọ́run, ìyẹn kan Ọlọ́run púpọ̀. Ẹ̀rí níjẹ̀rin tí mo pè, mo sọ pé information tí speaker yẹn gbé jáde kò wé sòun ló yẹ kó gbé information yẹn jáde. Ṣètì nǹkan táwọn yẹn ń sọ ní ẹ ọgbọ́n mọ̀ sọ, mo ní ó dàbí wọ́n àwọn bandits yẹn ti takú pé gọ́ọ̀nà làwọn bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ pé, but gọ́ọ̀nà gangan or presidency ló yẹ ká ti gbọ́ ohun táwọn ìpín yẹn demand, kì í ṣẹnu speaker ló yẹ ká ti gbọ́. Ṣẹ̀rí fídíò táwọn olórí burúkú yẹn tó ṣe tí wọ́n ní kú máa yẹn máa ṣe lánàá sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti get ọ̀rọ̀ tí mo ń sọ.
Wọ́n láwọn ò béèrè owó.
Meanwhile, gbogbo demand tí wọ́n sọ ní speaker yẹn sọ, but kò ń ṣe speaker yẹn ló yẹ kó sọ jáde. Kò ẹni tó bá máa dẹ̀ sọ, kò ń ṣe bó ṣe máa sọ nìyẹn.
Òun náà ó ń sọ pẹ̀lú ìbínú ni, òun gan fi ìbínú sọ̀rọ̀ ni.
Security wise, tó bá yẹ pé Ó ẹ Ó ń sọ politically.
Ẹ̀ kápẹ́ yìí náà ni.
Ó ń sọ ní
Ṣé tó bá jẹ́ yìí náà, tó bá jẹ́ yìí náà ni governor, ṣé yìí náà lè sanrú nǹkan báyìí? Ṣé yìí náà lè ṣe báyìí?
Tẹ́malé dùdá. So òun ló jẹ́ káwọn ìpè yẹn tún push wù màmá yẹn pé kó yá, go and do another video. Fídíò tí wọ́n ṣe yẹn, táwa máa dìsí bara wa ni damage control ní gbogbo yẹn banditry ṣe. Ẹ̀mí banditry gan ti bẹ́ẹ̀ pin. Irọ́ kan ni mò ń pa fún yìí. Ẹ̀mí ètò wọn gan ti bẹ́ẹ̀ pin inú gbó yẹn. Wọ́n ti block wọn, mo sì ń repeat ẹ̀. Ẹ̀rọ pé mo ń repeat ẹ̀ more than 2 weeks, mo tún fẹ́ tún repeat. Wọ́n ti block wọn, gbogbo bí tí wọ́n lè gbà jáde kúrò nínú gbó yẹn, oúnjẹ ò wọlé mọ́. Tábà fi rí bíi 2-3 weeks nísìn, omi máa di problem fún wọn, torí gbogbo bí ọ̀tà tó ti store síbẹ̀ yẹn á ti gbẹ. Air Force ní sí Air Force dẹ̀ ti wọ́n ti lọ pollute ti àwọn omi tó súnmọ́. Báwo ni Air Force ṣe máa gbé fídíò báwọn fẹ́ lọ bẹ̀? Tí Air Force ò bá so support ni wọ́n ń perú ẹ̀ military show of force nìyẹn. Tí wọ́n bá ṣe show of force, frustration ò ní mú àwọn people yẹn kún rí sí àwọn bandit yẹn. There was a guy, bọ̀bọ́ yẹn lóun lo 68 days lọ́dọ̀ wọn. Ó nígbà tó di pa ọkọ̀ fẹ́ sóúnjẹ, kò fẹ́ sí kankan mọ́, làwọn people yẹn fẹ́ push àwọn jáde. Pé bọ̀ àwọn tí wọ́n rí àwọn family wọn pè direct, wọ́n ti ń kó wá, wọ́n gbowó lọ́wọ́ àwọn ẹ̀. Pé bọ̀ irú àwọn táyé pé gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n fà wọ́n disturb, wọ́n padà fà wọ́n lẹ̀. So mo ẹ bá wọn ní pé káwọn yẹn wa ká máa farabalẹ̀. Ìdókòwò ṣe pé bóyá sì bẹ́ẹ̀ náà tẹ́yìn broadcaster àbẹ́yìn tẹ́ wà lórí rédíò or tẹlifíṣàn, tẹ́ bá gbé nǹkan jáde, tábà máa ṣe cut and join yín, eléyìí advice ní fáwọn data boys o, àwọn bloggers, cut and join tí wọ́n kàn ń fi gbogbo ẹ̀ dà wá láàmú. Àwọn the major problem, they are now major problem to all these politicians nísìn tí wọn ò já gbádùn. Ẹ má tún bínú, mo rántí Adélábù. Ẹ tún wo ọ̀rọ̀ mi Adélábù, wọ́n sọ pé fíìmù ni. Ẹ dákun aláàjì, báwo ni ẹ ti jọ fíìmù tí báyìí kórìí èèyàn ò pé orí blogger, àwọn blogger wa yóò pé? Wọ́n sọ pé kí wọ́n gbé 63 jáde. Báwo ni ẹ ti jọ fíìmù, aláàjì? Ẹ má bínú torí Ọlọ́run.
Kò tiẹ̀ jọra wọn.
Ẹ mo chat pẹ̀lú ẹnìkan, mo chat pẹ̀lú ẹ, bó ṣe inbox mi nìyẹn pé mo ní, "How can you call this one a film? Are you?" Ọba ló sáré reply níbẹ̀ pé ẹ báwo lè ṣe máa lọ sógun tí ó gbé kámẹ́rà dání? This is not handy camera now, this is body camera or side camera. Body camera lélẹ́yìí náà tó wà.
No, ṣé tí ẹ rí another thing tí ò tún yé àwọn ni pé ìgbà téèyàn ń lọ sójú ogun tí ẹnìkan ń ṣe kámẹ́rà yẹn, a máa ṣe pé ẹni tó ń gbébọn dání ló gbé kámẹ́rà ni. Wọ́n lè mú ẹni tí ó ṣe kámẹ́rà dání pé ìwọ, kámẹ́rà ni wọ́n máa ṣe tó bá dọ̀hùn.
Ṣé military ò tiẹ̀ ní journalist ni? Journalist department wà ní military náà.
Wọ́n á ní òkè bá a ṣe ń lọ yìí o, òkè báwo ni wọ́n bá ṣe mọ? Ẹ wò, tí wọ́n bá record ìwọ̀nba clip yẹn, báwo la bá ṣe mọ bí sìn yẹn ṣe rí?
Báwo lọ ti fẹ́ confirm?
Ìta àbádẹ́ máa sọ ni pé bóyá wọ́n san ransom fún wọn ni.
Àbí now ẹ wá sọ pé ẹ fíìmù ní igbá kan àwo kan ni. Kẹrí ọ̀rọ̀ àwọn blogger wa lórí ọ̀rọ̀ àwọn kidnapper, the best the àjò ìjò ní tó máa jẹ́ ó léwu fún wọn ni. Òní mo ṣe ń sọ nílá níjẹrin pé kí gómìnà jọ torí Ọlọ́run kó fi politics sílẹ̀ lórí ọ̀rọ̀ kìíní. Kẹrí pé ńgbà tó ti dákẹ́ díẹ̀, òun ló jẹ́ wọn release Air Force sovereign fighter jet.
Tí ò bú ààrẹ mọ́.
Ṣé state ló release ẹ̀? Federal ló release ẹ̀? Àbí ta ló ní chief of army staff?
Bẹ́ẹ̀ni. Federal ni, federal ni.
So ihun tá à ń sọ nìyẹn, kò sí anybody tó ètì ẹnì kankan. Ó lè jẹ́ pé báwa yóò sọ báwa pé kéèyàn ju apẹ́pẹ́pẹ́ o ta ládìbò fún o. Tọ́lọ́run bá ti ní kí wọ́n announce Oríyọmí community, òun ládìbò fún. But kò yẹn wọ́n ní pé ká wá sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì tó wá ń bẹ kọ́lọ́run wá díjọba rẹ̀ ó dàrú. Ọlọ́run ní jíjọba rẹ̀ ó dàrú. Tàbá ń bẹ lọ́wọ́ kí ìjọba rẹ̀ dàrú, jùgbà tá à ń bẹ lọ́wọ́ kí Nàìjíríà débi kí Ọ̀yọ́ State dàrú.
Ìyẹn ti ẹ̀dùn yín.
Gbogbo
Téèyàn bá ní kíjọba rè ó dàrú, aráàlú lára máa ní.
Aráàlú rárá máa ní gòkè ìgbà kan kidnap yẹn sì mo wà lẹ́kọ̀ọ́ ní máa tún jẹ́jẹ́ mi sì ẹ̀yin ń sìn kọ́lọ́n fi gánà rọ̀ yín lọ́rùn. Ṣé báwọn tó wà lọ́yẹ̀ Ògbómọ̀ṣọ́ là ń pìtì yìí sì tó òjò ló rọ̀ yìí sì tá à ń wò pé bó condition wo ni wọ́n fẹ́ wà.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tiwọn, kọ́lọ́n kó ṣàánú kó dẹ̀ bá yọ àwọn pípín yẹn nírọ̀rùn. Ṣé wáyé lórí ọ̀rọ̀ Genesis, ọ̀rọ̀ kidnapper yẹn ló bí ọ̀rọ̀ ló bí program Genesis. So n táwọn èèyàn fi ní bínú nìyẹn pé kí lè gbé wá, kí là ń sọ.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ mọ́ra wọn ni.
Pé sẹ́rí pásítọ̀ yẹn tó kanta
Genesis.
Genesis àlè ẹ̀yìn bro NBC rule kò gbà wá láyè ń tẹ́ ká sọ fún un, ṣùgbọ́n tá a sọ ọ wà nínú wa. Ọlọ́run bàbá àti fẹ́ sọ àwọn family ẹ̀.
Ọlọ́run kọ́ máa bá àfisọ́ rẹ̀ sọ àwọn fámìlì rẹ̀. Lójú ń sọ lórí ọ̀rọ̀ ọba tán kidnap ní last time yẹn pé Ọlọ́run ò ní jẹ́ wọ́n pa sọ̀hún bọ̀ tí wọ́n bá lè gé nìka méjì tọ́ba wá délé tí rántí, bóyá yóò tún máa fún àwọn illegal mining, yóò máa fún wọn nílẹ̀ kan máa lọ fi wá kùsà débi pé wọ́n máa fi kidnap àwọn èèyàn nínú ìgboro. Òun ni pé pásítọ̀ yẹn tí wọn ò jowó lọ, owó yìí ni, owó yìí ni. Mi mọ̀ bẹ́ẹ̀ gbọ́ ní last time tí wọ́n lọ kọ JAMB, àwọn ìbejì méjì wà nínú mọ́tò, wọ́n lọ kọ JAMB, wọ́n wà lórí ọ̀kadà, wọ́n dẹ̀ ní accident. Bóyá Táyé kán lẹ́sẹ̀, nǹkan kan ò sí Kẹ́hìndé. Kẹ́hìndé wọ́n jọ gbé Táyé dé hospital ni. Ìyá àti bàbá wọ́n dé hospital, wọ́n ní kí Kẹ́hìndé ọmọ àlọ́ pẹ̀sà, ó lóun ọ̀pọ̀ ẹ̀sáàmù kankan, tèmi Táyé òun nìyí lọ́sibítù tí ń ṣe ẹ̀sáàmù wèrè wo ní kọ́ máa lọ. Ọmọ yẹn fi sì jáàmù o mọ́kọ̀ fún yín sì bóyá ní gbọ́ yẹn máa lọ padà sí ẹ wo orú condition yẹn, just Táyé àti Kẹ́hìndé. Ẹ bàbá kan wá ní à ẹ wá sọ pé pásítọ̀ sì ẹ̀yin ẹni Ọlọ́run o tó yẹ ká máa wo àwòkọ́ṣe o. Ìkànnì wá ní à ọ̀rọ̀ lórí bó ṣe rí yìí o, òun ò ṣe program yìí o, ẹ tún wá ń bù. Ok, kí ni ìwúrí tí wàá ẹgbẹ́ Nàìjíríà náà rí bó ṣe rí? Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n àwọn olórí wa gan? Because olórí náà á pa àwọn olórí ẹ̀sìn sáà ni wọn.
Bẹ́ẹ̀ ni, olórí ẹ̀sìn ni wọ́n.
Tẹ́nìkan ronú pé báyìí ló yẹ kó rí, tẹ́nìkan dẹ̀ ń bù. Alhaji Oríyọmí tó ń gbọ́ àǹsà tó ń pariwo wípé tó bá pẹ́ jù gan, àwọn táwọn jẹ́ broadcaster lọ́yọ̀ State, àwọn náà máa jáde fún style. Wọ́n jẹ̀bi náà, wọ́n jẹ̀bi. Tẹ́rí tọ́lọ́run bá dẹ̀ bí Ọlọ́run bá dẹ̀ fẹ́ ní kí nǹkan ó tó gẹ́ ló máa ló dà pé wọ́n èyí Yorùbá ní pé tí ẹ̀gún bá débi ihò, ó dà pé ó ti fẹ́ tó yọ ni. Òun lọ́rọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State yẹn. Ẹ rí i pé àwọn ọmọ àwọn 46 tó kidnap gan, àmì àbáwọn 300 tí wọ́n, àwọn 360 tí wọ́n kidnap ń Màídúgùrí ní Niger gan. Ẹ rí i pé popularity yẹn gan wàá tó àwọn 46 tọ̀dọ̀ wá bí.
Kódà kò tó pàápàá, àìdẹ̀mọye ibi tán ti kó èèyàn 70, 80 bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
70.
Tá a dẹ̀ gbọ́.
Aláwọ̀ èèyàn 100. Ok, tẹ̀gbọ́n àwọn 360 tí army lọ rẹ tí wọ́n lọ rescue níjọ́ Sunday.
Kò sẹ́ni tó gbọ́.
Tẹ̀gbọ́n gbà tí wọ́n kó wọn.
Kò sẹ́ni tó gbáriwo yẹn.
Ìgbà wọn lè rescue wọn lé ìlàsẹ̀ rí lórí ìlàsẹ̀ rí. So ohun tó wà ń bẹ̀ nìyẹn. Jídé tí wọ́n ti dé bí sí number one, gbogbo demand wọn yẹn, anídìí ilẹ̀, anídìí lọ, ìyẹn ti kọ́kọ́ fọ́ náà. The only demand tó kù sí intelligently òun ni demand pé kí wọ́n release àwọn kífin wọn tí wọ́n mú. Wọ́n sọ àwọn kífin wọn tó dẹ̀ mú, wọn ò sí lọ́yọ̀ọ́ tí wọ́n sọ ibi tí wọ́n wà, gọ́ọ̀mẹ̀ntì ló mọ ibi tí wọ́n wà, because olójú criminal tó lè wà lábolongo àtàwọn kí ni the other place ní Agodi ní Ìbàdàn. So olójú criminal tó lè wà ń bẹ, and most of the criminals tó wọ́n arrest, wọn arrest wọn ní side ibi. Most Niger pẹ̀lú àwọn tó súnmọ́ wa ń bí ni àwọn tó lè ti Ondo àdúgbò ní tí wọ́n arrest, àwọn Èkìtì tó wọ́n dẹ̀ mú wọn wá sádùúgbò wa ń bí. So government, federal government ní state máa lẹ̀ àti pẹ̀lú lọ́ọ́ fi máa settle yẹn tówó. Ọlọ́run bá ti rí ₦1 billion bí tí state bá fẹ́ rí yẹn. Then pásítọ̀ ti bí tí bá ń gbọ́ wa, ń gbọ́ wa, bí ò dẹ̀ gbọ́ àwọn èèyàn rẹ̀, àwọn blogger rẹ̀ ó ti kọ́ tà ń jọ yìí. Tẹ́ ẹ̀ bá mọ ohun tó kàn tẹ́ fẹ́ ṣe ní church, ẹ fi Genesis Ọládélé lẹ̀. Àwọn Ọlọ́run ní kí wọ́n mọ ohun tó kàn, kí wọ́n ronú ni. Ẹ fẹ́ ṣàjọ̀dún èwe, àwọn ìwé kan náà wọ́n ṣàjí kó lọ sínú igbó. Tòkí wàá rí òkè tó bá yẹ pé àwọn ìwé ti church pásítọ̀ tó ní kò jẹ́ kó rí bẹ́ẹ̀, tó bá yẹ pé àwọn ìwé tiẹ̀ nínú church ẹ̀ ni wọ́n kó sẹ́yìn òun ní òkú láti ṣe program.
Eléyìí ó lè ṣàjọ̀dún tiẹ̀ o, tí ì bá ti sọ ọmọ tiẹ̀ gángan o.
Àjọ̀dún búwo, àjọ̀dún búwo, èló ní èló ní èló ló fẹ́ rí pátápátá kó rọ́rẹ́ mílíọ̀n táwọn tí ó àwọn tó dín ẹ̀kú tán láwọn fẹ́ gba ₦1 billion yìí. Ẹ̀ mọ́ lọ́rẹ́ iye ọ̀rẹ́ mílíọ̀n tí yóò rí nínú 1 billion ní òní oníwà mi tí ó jókòó tí ó máa fẹsẹ̀ lùsẹ̀. So kí pásọ Genesis kọ́ má jẹ́ kí yẹn ṣèkì àwọn rárá, mo jẹ́ jẹ́rìí bàbá bàbá, kọ́ má jẹ́ kí yẹn ṣèkì àwọn rárá. Kò sí béyẹn wọ́n ní béyẹn bá wọ̀ ìyá rẹ̀ lọ àárín ọjà tó ń nà, àwọn èèyàn náà ni ó tún support ẹ̀ pé àwọn tó ṣe dáa. Tọ́ba akílódé tẹni tó ṣe dáa, wọ́n sọ pé tẹ bàbá yá jẹ́ níyà rẹ̀. Bí èèyàn bá yá jàjẹ́, ìyá tó jàjẹ́ tí ọ̀pá yẹn títí tó fi wá di pé yẹn lè gbé jọ́jà tó fi lọ nà.
Ṣé kò yẹ kó lọ́mọ àlè bẹ́ẹ̀ ronú pé ìyàwó yẹn tàyè? So bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn rí. Kí pásítọ̀ Genesis wọ́n fi wọ́n lẹ̀, thank God, ẹni Ọlọ́run ni wọ́n kò, mi ò rò pé wà á ti kan rẹpẹtẹ wà náà tá a fẹ́ ṣe fún ọ.
Àbí.
So ó ti yá wọn náà pé nílé àìlé Nàìjíríà, bọ́rọ̀ wa ṣe gbà nìyẹn. Níjọ́ tá a bá ready ẹ̀, á gbàrà wa lọ́wọ́ wọn. Níjọ́ tá a bá ready, á gbàrà wa lọ́wọ́ wọn. Irú pásítọ̀ yẹn tó bá gbóhùn náà join àwọn pásítọ̀ bíi mélòó kan gba àwọn kérúbù yẹn tó ń join tán ní òkè o, today o is a black Sunday o, táwọn náà wọ́n protest.
Àbí?
Ṣé yóò Wọ́n ti wáyé.
Tí wọ́n bá ṣáà lọ Sunday, tí wọ́n bá lọ church fọjọ́ kan, nǹkan kò lè ṣe. Àbí lásìkò kòró tí ọ̀sẹ̀ tí wọ́n bá jà, ebi ilé ló ń kálukú wà.
Tá a máa ṣe sí nílé.
Lásìkò kòró, ṣebi ilé ló ń kálukú wà.
Èyí ò dẹ̀ tó fò, èyí ò tó fò, díẹ̀ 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 ohun wọlé bọ̀ nìyẹn. Àwọn ipò yẹn, Ọlọ́run ló ní kó jẹ́ pé Ọ̀yọ́ State o, wọ́n fẹ́ gba South West nìyẹn o. Ẹ mọ̀ Ẹ mọ̀ àwọ̀ àwọn kidnapper, ẹ mọ̀ pa èyí tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, àtẹlẹ́gbọ̀n àgbà, ẹ mọ̀ pa àwọn kidnapper tó lọ sí Mòwe yẹn, àwọn mẹ́ta náà pa o, kì í sáwọn méjì tẹ̀ sọ yẹn o.
Àbí?
Wọ́n pọ̀ bá mi yẹn báyìí, wọ́n sa àáké náà fi sá pa.
Ok, akẹ́nàfíṣà.
Àáké náà fi sá ọba mi yẹn. Lẹ́yìn wọn bẹ́ẹ̀ máa lẹ́mìí ẹ̀ ní bá sẹ́ni fídíò rẹ̀ sí yìí.
Ah, ẹ send ẹ bá ṣe tán, ẹ send ẹ.
Àáké náà fi sá.
Bóyá wọ́n
Àwọn méjì kan náà tún wà báyìí nínú, bóyá wọ́n yìnbọn àwọn, bóyá kò bá bọ̀ tí ẹ máa ti rí.
Bóyá bọ̀ òràn ni.
Ọlọ́run kò ṣàánú ni. Ohun tó wà ń bẹ̀ nìyẹn, díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ̀yin náà ẹ̀ wò ó.
Ah ah.
Kidnapper ó ti ní Ọ̀la gbà tó ń rí, bóyá bí wọ́n ti rí pé eléyìí dó tàwọn náà, kí ló dé?
Àáké náà fi sá.
Wọ́n yìí bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ẹ̀bù hospital. Àwọn tó ṣe fídíò yẹn gan, nọ́ọ̀sì ń kiri ẹ̀ lọ́sítà náà ti ṣe fídíò yẹn náà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mọ̀ gbọ́dọ̀ láwọn Instagram àgbà kankan táwa wà tá a ti máa rí gbogbo nonsense bẹ́ẹ̀ yẹn o, àmì Telegram. So kọ́lọ́run kó ṣàánú wa ni, because pastor kan máa bínú, kan máa ṣe Ọlọ́run tí wọ́n lọ. Pastor gẹ́ tí pastor àìmọye oore dáadáa tí pastor tí Genesis ṣe gan tẹ́lẹ̀ kó tó dá sí kòkòrè sẹ́rù yìí wá ní yẹn wá máa di, yẹn máa di kìnìún, nítorí ẹlòmíì tó fẹ́ pè jàre. Aláàjì, kí n fún yín ní space ẹgbẹ́ ìta.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣeun. Tó ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó ti di ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ míì, ó ti di ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ míì. Gbogbo inú Nàìjíríà báyìí ó wá hapa pátápátá, ó wá fẹ́ jẹ́ pé kò wá fẹ́ sí ibì kan tá a lè sọ pé ó safe by. Àníkẹ́ni yẹn tó sọ̀rọ̀, kó tó máa fọwọ́ sọ́yà, kó tó máa fọwọ́ gbáyà pé òun rí i pé apá ibi tí wàhálà yẹn ò pọ̀ sí jù náà lápá ọ̀dọ̀ àwọn Ìgbò. Ó lóun dẹ̀ mọ̀ pé àwọn Ìgbò wọ́n strong, wọn gba nonsense ni, pé apá ibi tóun rí i pé kò pọ̀ sí jù nìyẹn. Ó lóun mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Ìgbò, ó lóun mọ̀ pé wọn ò kì í bẹ̀rù, torí tá a bá ní káwọ́ lóòótọ́ rẹpẹtẹ nílẹ̀ Haúsá, eré ni àwàdà ni. Wọ́n ti dé Kogi, wọ́n ti wà lẹ́kìtì, wọ́n ti dòǹdò, wọ́n ti ń sọṣẹ́ lọ́sùn State, Kwara, Ọ̀yọ́ State, tí Mòwe, Ògùn State yìí náà, oríṣi bí ẹ̀mẹ́ta bẹ́yẹn láti gbọ́ òun náà, wọ́n ti mú wọn lẹ́kọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé kinní yẹn ó ń lọ náà nìyẹn, ó máa ń lọ náà nìyẹn. Tó ẹ̀yin èèyàn, ibi tí ọ̀rọ̀ ìdí dúró, kí ni nǹkan tá a lè sọ o? Àǹtí Fadékẹ́mi, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò. Kí ni nǹkan tá a lè sọ? Irú orin wo la fẹ́ kọ sí gbẹ̀du eléyìí? Torí pé àti wòlíì ni o, àti pásítọ̀ ni, àtàfáà ni o. Ẹ wà àwọn oníṣẹ̀ṣe tó jáde lọ́jọ́ sí, àwọn oníṣẹ̀ṣe tó jáde lọ́jọ́ sí, ìtọ́pọ̀lọpọ̀ wọn ń sọ ni pé àwọn fẹ́ rán agbára ìbílẹ̀.
Hello.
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 Hello. Hello.
Ẹ kú láéláé.
Ẹ káàbọ̀ sọ.
Hello, ẹ kú láéláé, ẹ̀gbọ́n Hamzat.
Ṣé ẹ̀ ń gbọ́ wa lórí ètò ni?
Davido is set to return.
Ọ̀rọ̀ yìí ó ti jẹ́ nǹkan tó jẹ́ pé ó le gan ni, ó le gan. Líle tó dẹ̀ le yẹn, ìbẹ̀rù ti wà lọ́kàn àwọn èèyàn o, torí pé tí oníkálukú bá ń sùn, kò sẹ́ni tó lè sọ pé bóyá ọkàn tòun ó balẹ̀ tán yányán, tàbí ẹni tó lè sọ pé à òun mọ̀ pé wọ́n ní wá sádùúgbò tòun, àfi pé kó jẹ́ pé Ọlọ́run nìkan ló ń ṣe oníkálukú. Àwọn oníṣẹ̀ṣe láti bí ìjarun bó ti ráwọn kan tán náà kóra wọn jọ pé ó yẹ kán rán oyin lọ síbẹ̀ kóyin lọ máa ta wọ́n. Tágbára ìbílẹ̀ yẹn bá wà, ó yẹ kán lò. Ara àwọn tó sọ pé ó yẹ kán dọ̀fẹ́ lọ síbẹ̀ ni pé ṣe bí wọ́n tiẹ̀ máa ń lògùn ọ̀fẹ́ wà ní kí ló á dé tí àgbọ̀n kankan, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ẹ̀yin yẹn wà ilé ìta rí gbámú ta ní kí a tó wá ṣàlàyé fún yín, òun nìyẹn o. A kí gbogbo yín tẹ́ ti ń gbọ́ wá látàárọ̀, ẹ kú etí gbọ́ wá. Àwọn orin lọ́lọ́kan òjọ̀kan lẹ́sìn máa gbádùn náà nígbà tí a tó padà wá bá yín lábalẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó ràn án máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń.